Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ 6 oṣù kejì ọdún 2025 tá a wà yìí, èyí táwọn olóyìnbó á pè ní the 6th of February 2025, ó ní ariwo ìbànújẹ́ ló máa sọ nínú ilé ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá sójà ní orílẹ̀-èdè yìí, ìyún ẹni tó ti jẹ́ ajagun-fẹ̀yìntì tí orúkọ ẹ̀ ń jẹ́ ajagun-fẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá. Pẹ̀lú bí bàbá náà bó ṣe kú lójijì ní ìlú Àbújá, tó sì jẹ́ wípé ọkàn bàbá náà ìní wọn ló daṣẹ́ sílẹ̀ ní òjijì. Kì í kúkú ṣe pé ajagun-fẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá bóyá ó ṣe ọ̀gá àgbà sójà lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá ológun ni. Bẹ́ẹ̀ ni òun náà ló ṣiṣẹ́ takuntakun nínú iléeṣẹ́ ogun Nàìjíríà. Ṣùgbọ́n ṣá, ohun tó jẹ́ kí ọ̀gágun ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá tó jẹ́ kó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta láàrin ọmọ Nàìjíríà, ó ní bó ṣe jẹ́ pé òun ló ṣe olórí ẹ̀ṣọ́ ààbò ààrẹ Nàìjíríà lọ́dún 2003 sọ́dún 2007, ìyún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá tá à ń wí yìí, ó ní ẹni tí ó máa ń wà lẹ́yìn ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ gbogbo ìgbà àti ibikíbi tó bá lọ, èyí tí àwọn olóyìnbó ń pè ní aide de camp, ìyún ADC. Ṣùgbọ́n o tó ṣe di ọjọ́bọ̀, ó ní ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá ìlú jáde láyé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ibi ilé ìgbafẹ́ IBB Golf Center, ìyún Ibrahim Babangida Golf Center tó wà ní ìlú Àbújá, ìní ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá ìlú lọ láti bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré àti láti gbatẹ́gùn láti tún ṣe fàájì ní ìlú Àbújá tó jẹ́ olú ìlú Nàìjíríà. Ṣùgbọ́n lójijì ni wọ́n mà ní ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá iná ló ṣubú lulẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ di bí okò lọ kí ó yàgò, tí gbogbo ilé ìgbafẹ́ náà tó dàrú, tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbé ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbé dìgbàdìgbà, tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n ní kété tí wọ́n balẹ̀ sí ilé ìwòsàn, níṣẹ́ ni àwọn alákòóso ilé ìwòsàn náà, pàápàá àwọn dókítà tí wọ́n dá àwọn tó gbé ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá wá sílé ìwòsàn wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé DOA, èyí táwọn dókítà máa ń pè ní dead on arrival, tí Yorùbá ń pè ní ó ti kú kẹ́ ẹ tó gbé wá, ìní ipò ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹ̀mí ti bọ́ lára bàbá náà kó tó di pé wọ́n gbé e dé. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọkàn bàbá náà inú dédé daṣẹ́ sílẹ̀ lójijì, èyí tó olóyìnbó ń pè ní heart attack, tá a sì gbọ́ pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti ń gbìyànjú láti kàn sí àwọn ẹbí ajagunfẹ̀yìntì Christopher Jẹ́mitọ́lá, ọmọ bíbí ìlú Òṣóṣò ní ìjọba ìbílẹ̀ Àkókó, ìyún ní ìpínlẹ̀ Ẹdó.